Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, á dẹ̀ pẹ̀lú ẹ̀ papọ̀, á yan àwọn ọmọ ogun níwọ̀nba ẹ lọ àti agbègbè yẹn. Òun ni mo fi sọ̀rọ̀ nǹkan kan táwọn bàbá wa ń pè ní àrígi dèèyàn. Gbogbo àwọn nǹkan yẹn làárẹ̀ ní access sí, ṣùgbọ́n ọmọ tí ayé bá bí ńláyé máa ń pọ̀n. Aṣọ ìgbà la dẹ̀ máa ń dá fún ìgbà. Èmi rò pé ayé ọ̀làjú ń sìn tá ààrẹ ń lò, tèmi rò pé kò bá ìgbà mu.
Orúkọ brọ́dà mi ní Ààrẹ Ìṣọ̀kan Yorùbá, òun rèé tó sọ̀rí o.
Òun Ni wípé bá Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra ẹ̀, ìgbèníjà Yorùbá ó wà limited sí àwọn nǹkan kan nínú ìwé constitution Nàìjíríà tí wọn ò ní kà sí ìwà ọ̀daràn fún yàn.
Ok, ẹ gbọ́rọ̀ yìí tó ń da bá sì ní time.
N tó wà ńlẹ̀ yìí, ṣe mọ̀ wípé àwọn tá a pè ní Fúlàní yìí, àwọn náà wà ní ipò agbára tó pọ̀ jù Nàìjíríà àti gbogbo ìbú àtòrò Áfíríkà.
Yẹ́misí, ẹ gbọ́, ẹ gbọ́ yìí.
Níbi tèmi ṣèwádìí dé, láti bíi títí wọ Niger, wọ Burkina, wọ Kútọnu, wọ Togo, gbogbo àwọn tó ń ṣèjọba wọn, wọn kì í ṣe purely descendant wọn.
Ṣé ń gbọ́? Èmi náà ti kàwé dé kinní yẹn.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a gbọ́dọ̀ ṣàkíyèsí. Ká kọ́kọ́ wò ó pé ṣé tá bá bẹ̀rẹ̀ rògbòdìyàn yìí, ṣé tíjọba bá máa gbèjà, ṣé ìjà Yorùbá níjọba máa gbè àbí ìjà Fúlàní tàbí tàwùsá?
Ẹni tó bá fẹ́ pè mí wọlé lè pè sórí call tó wà lórí ẹ̀ o.
Lóòótọ́ Yorùbá ló ń ṣèjọba. Ẹjọ́, National Security Adviser Nàìjíríà lẹ́ni, ṣé kìí ṣe Fúlàní ni? Olótú, ṣé kìí ṣe Fúlàní ni? Nuhu Ribadu, ṣé kìí ṣe Fúlàní? Now, tábà wá ń sọ pé National Security Adviser, òun ló ní agbára gbogbo security Nàìjíríà lọ́wọ́, àbẹ́ ìgbà bẹ́ẹ̀? Bí ààrẹ orílẹ̀-èdè bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, ìlú tó ogun bá wọ̀, National Security Adviser ló máa pàṣẹ fún defence staff
Ẹ máa gbọ́. Wàláì, kò dẹ́ ṣe Yorùbá.
kan tó lè ṣe ohunkóhun. Ibi tí Yorùbá tọrọ Yorùbá ti gba ọpọlọ nìyẹn. Agbára tó wà lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó wà limited o, ó níbi tó ṣiṣẹ́ dé mọ́ o.
Ṣé ń gbọ́?
Kì í ṣe lọ́dọ̀ ìjọba o.
Adésínà, ayé máa bàjẹ́ sí lọ́wọ́ ṣe ń bọ̀.
But traditional constitution ní Ọ̀yọ́ Empire, agbára wà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dà láàrin ilẹ̀ Yorùbá tá a gbé wà, kì í ṣe pé láti tàbùkù ààrẹ o, ó tún ní àwọn ibì kan tí agbára yẹn wà limited sí, nítorí tá a bá wo òye ààrẹ ní jíjẹ, ṣẹmọ̀pá Aláàfin nìkan, Aláàfin Àjàgbó ló form Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló mú òye Ààrẹ Ọ̀nà Kakanfò ló fìdí ẹ̀ lélẹ̀. Now, tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tó bá fẹ́ jẹ́ òye Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé gbogbo ọba alẹ́ Yorùbá ló máa ń péjọ síbẹ̀ ni?
Irọ́, kò ṣe gbọ́ bá.
Olótú, ṣé gbogbo ọba alẹ́ Yorùbá ni?
Lóòótọ́ ni.
Aláàfin Ọ̀yọ́ nìkan ní kọ́kọ́rọ́ àtàṣẹ yẹn wà lọ́wọ́ ẹ̀.
Ààrẹ Ìṣọ̀kan Yorùbá ló sọ̀rọ̀ o.
Tó tán bá ń fi ẹ̀sùn kan ààrẹ, kán fi sùúrù sí i. Ó gba sùúrù gidi gan, ó dẹ̀ gba ọgbọ́n, ó gba àpérò. Ó dá ṣèbí Ààrẹ Ọ̀nà Kakanfò yìí kan náà ló fẹ́ lọ gba ìlú Ìlọrin sílẹ̀ láwọn ọdún díẹ̀ sẹ́yìn.
202-855-1748.
Ṣèbí akọjá wọn kọ ìgbà tán, àwọn èèyàn kọjá, ẹyẹ ń kọrin ní ọlọ́dún náà ní ìlú yíwọ́ padà.
Ẹ jẹ́ n play.
Nígbà yẹn náà fẹ́ lọ fi ọba aládé jẹ ní Ìdí Àpẹ́ nílọrin pé kò ní da kó jẹ́ pé ọba oníláwàní nìkan ló ń pàṣẹ láàrin central Ìlọrin gbọ̀ngbọ̀n.
Ó máa play tán sìn. Nọ́mbà ti wà pin, ó wà lábẹ́ ònìyẹn, +1
Ṣe báwọn kan náà gbẹ̀yìn lọ tán lọ sọ fún emir Ìlọrin gbà náà àti àwọn adájọ́ àgbà yìí, Bẹ́ngọ́rẹ̀, pé àwọn èèyàn fẹ́ kógun wọ ìlú Ìlọrin, táwọn yẹn náà pawódà tán táwọn ṣe sí wa.
855 But ní sùúrù.
Ibi tí mo ti sọ pé àwọn tá à ń pè ní Islam scholar àbí tá à ń sọ pé ẹ Fúlàní ni wọ́n yìí, wọ́n ní àṣírí lọ́wọ́. Àwa nìkan kọ́ la ní àṣírí.
Èèyàn kan ti fún mi star, thank you very much.
Ibi tí ọ̀rọ̀ Yorùbá ti gbà pé ikú kì í dágbére kó tó wọlé yàn, kò kan dandan ṣe lọ pé gbá kó pé àwo. Àwọn kan wà onímùlẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kì í ṣe gbogbo ìjà táàrẹ bá fẹ́ lọ́jà ló máa sọ fún yàn, tó kàn lè dédé lọ tó bá ti ṣe àwọn nǹkan yẹn tán. Bọ̀ ṣẹ́ràn ṣẹ́ràn máa ń ní ẹni tó máa jẹ́wọ́ fún o. Ó máa láwọn ẹ̀kọ́ tó bá gbọ́dọ̀ tí ààrẹ máa ṣe ní covenant ẹ̀, tó máa jẹ́ pé àwọn covenant ẹ̀ tó máa sọ fún ọ pé a lọ ṣe nǹkan báyìí o, táwọn yẹn dẹ̀ máa mọ̀ sí, tó yẹ pé tọ́rọ̀ yẹn bá fẹ́ yíwọ́, àwọn yẹn náà máa jẹ́ ẹlẹ́rìí ààrẹ. Ó tán.
Wàláì.
N tó jẹ́ kí gbogbo ayé ṣíjú sí ara Sunday Igboho lẹ́yìn ṣẹ́ mọ́?
Àmọ́ ṣá.
Ìwà akin àti agbára orí ẹ̀rọ ayélujára tán lò.
Ṣé ń gbọ́? Agbára wà lórí íńtánẹ́ẹ̀tì o.
Ó divert attention àwọn èèyàn sórí Sunday. So táàrẹ bá dẹ̀ fẹ́ gain ground yẹn padà, ó gba ọgbọ́n. Ó yẹ kán pe Sunday mọ́ra.
Wọ́n ti mọ̀ pé ẹni tí ayé ń gbà fún lọ́wọ́lọ́wọ́, ẹni táyé ń fẹ́ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ẹ. Kò sí nǹkan kan tó máa ṣe tó máa àwọn bàbá sọ pé wọ́n máa ń fi àgbà rẹ ọmọdé jẹ ni, kì í ṣe àgbà ọjọ́ orí o.
Wàláì.
Tí ọmọ ọdún 10 bá jọba ìlú kan, tó mọ̀ pé òun fẹ́ gba nǹkan kan lọ́wọ́ àwọn àgbàlagbà kan, tó dẹ̀ mọ̀ pé òkè ọdún wa fẹ́ lu ọjọ́ orí fún òun, á wá lo ipò ọba, ipò orí ìtẹ́ oyè tó wà yẹn, á wá lo ipò yẹn fún wọn.
Ṣé ń gbọ́, Kazeem? Ṣé ń gbọ́?
Tó bá lóun fẹ́ nǹkan yẹn pẹ̀lú agídí, wọ́n lè má filẹ̀. Á wá mú àwọn àgbàlagbà yá mú ọlọ́rẹ̀ẹ́, àbá àwọn ọ̀dọ́ tí nǹkan yẹn wà lọ́wọ́ á mú ọlọ́rẹ̀ẹ́. Tó bá mú ọlọ́rẹ̀ẹ́, á gba nǹkan yẹn lọ́wọ́ wọn nírọ̀wọ́ rọsẹ̀. Kí Ààrẹ Kakanfò, ìmọ̀ràn tèmi fẹ́ gba ààrẹ, káàrẹ kán kọ́kọ́ pa ti àwọn tó bá ń tẹ̀lé wọn tì, kí ààrẹ dẹ̀ fagilé nǹkan kan kọ́rọ̀ báyìí ti ṣẹlẹ̀ láàrin ààrẹ àtàwọn èèyàn kan. Àwọn ìyá wa àgbàlagbà tán jẹ́ abiyamọ yẹn, kán yé kó nǹkan ìjà àbáláyé síta, kán yé fi àwọn èèyàn rèé. Kò
Mo fẹ́ sọ̀rọ̀ lórí ibi tí ààrẹ yìí dé, ààrẹ ìṣọ̀kan Yorùbá. Ọlọ́run níjó bàjẹ́ bàbá mi. Ṣe rí, tá a bá lọ wájú, a lọ ẹ̀yìn, a sì lè padà sórí ibẹ̀ yẹn bọ̀. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ yìí. Àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ tí máa yìí sọ, bàbá mi ààrẹ ìṣọ̀kan Yorùbá, èmi náà ti sọ kinní yẹn kí ìjà má ti ìṣẹ̀lẹ̀ ta ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ ààrẹ Gani Adams, wọ́n máa ti gbé ìwo jáde, wọ́n á máa ṣépè. Kíní yẹn lásán, ó ta àbùkù bá Ìbà Gani. Ìbà Gani, if you don't know, àwọn olórí burúkú tó wà lẹ́yìn yín, àwọn náà ń kó bá ààrẹ. Ìwọ̀nba ìjà tí ààrẹ jà táwọn èèyàn ti mọ̀ àti ìwọ̀nba tó lè ṣe, ó ṣe bọ̀. Àwọn kan tí nǹkan bá ti ṣẹlẹ̀, bá máa gbé ìwo ni asàgà fún láì tóbi tí ẹ fẹ́ búyọ̀ kankan. Ìwo gbígbé tẹ́ ń gbé yẹn, stop ẹ̀, ẹ stop ẹ̀. Àwọn tó ń gbé wo tẹ́ ń ṣépè fún yàn, tẹ́ ẹ bá ṣépè fún yàn títí títí tí wo tẹ́ ẹ fi ṣépè ò bá ṣiṣẹ́, èpè ń padà bọ̀ lórí yín. Tí ò bá mú yín, ó máa páàsì sórí àmọ́dọ́mọ yín. Tó bá wá yá, wá ní ìyáálé ọ̀kan ló ń ṣàwọn. Ẹ máa gbọ́.
Ààrẹ láǹfààní kankan o. Ṣé mọ̀ pé Yorùbá sọ pé àfìfìlà péré ọjọ́ kan ló máa ní ìmọ̀?
Wàhálà Ọjọ́ kan ni o.
Wọ́n ń kó àbùkù, wọ́n ń kó ẹ̀rẹ̀, wọ́n kò bá ọ́fíìsì ààrẹ ni.
Ṣẹ gbọ́? Èmi kọ́ mo sọ o.
Ìgbín tí kì í yọ tán kúrò nílé ẹ̀, ìgbín nítorí káyé bàbá mọbi tóun kù sí ni.
Wàláì.
Ìjàpá tí kì í yọ tán nínú ikọ̀ ẹ̀, ó nítorí káyé bàbá mọbi tóun kù sí ni. Kọ́ má gbogbo àwọn tó wà ńlẹ̀ Yorùbá, èèyàn Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n. Ààrẹ Ọ̀nà Kakanfò náà, èèyàn wọn ni wọ́n. Jagunjagun ilẹ̀ Yorùbá láàrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó wá jẹ́ olórí jagunjagun lé lórí, tó bá ń fi wọ́n ré lẹ́yọ kọ̀ọ̀kan tí bí ń ṣẹlẹ̀ sí wọn, kí ni ìwúrí ààrẹ?
Ó sú mi o.
Ó dàbẹ́ ẹni tó bímọ ni tó wá ń gbàdúrà tó kọ́mọ yẹn kú lójú òun. Kí ni ìwúrí ẹ̀? Kí ààrẹ kan wá gbogbo, ààrẹ wá gbogbo ọ̀nà pátápátá lógun ọ̀fẹ́, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá tọ́rọ̀ yìí kàn tó mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó tọ́ tòótọ́, kì í ṣe pé kọ́kàn máa pe ààrẹ sí patí, kán pe ààrẹ wọ yàrá ìgbìmọ̀ ìjókòó àwọn olóye, àwọn àgbààgbà, àwọn àmọ̀ràn pé ókè, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a fẹ́ paná ẹ̀.
Máa ìwò ọlọ́pọlọ ní ẹja.
Jáde.
Ààrẹ lájọ ń jẹ́ ààrẹ ìṣọ̀kan.
Ó táwọn ààrẹ orílẹ̀-èdè, nǹkan tí mo fi bẹ̀rù Ládìpọ̀ díà, tẹ bá rántí ìgbà tí wọ́n ń ṣe òkúta panel, ẹ rántí ìgbà yẹn, olótù?
Àrántí o.
Ṣé mọ̀ pé Ládìpọ̀ díà ǹgbà tó pè síbẹ̀?
Ẹnìkan ní sáwọn Fúlàní gbẹ àṣẹ lọ́wọ́ Yorùbá kọ́ tó máa pa Yorùbá ní.
Ṣe sọ̀rọ̀ nìyẹn.
Kò ibi tó yí òun mọ́ nìyẹn.
Ibi tó yé mọ́ ni.
Ṣé mọ̀ pé ẹni tó ní kí lẹ́yìn ọgbà, ẹni tó ní ọ̀n tó máa sọ pé nìṣó tó bá ṣẹlẹ̀ àtijọ́ tí Fúlàní bá ti ń dáràn, ṣé tí Fúlàní àti Yorùbá bá kẹjọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ̀yìn ta ni ọlọ́pàá máa gbèsè?
Kò yé mi o.
Tó bá mú Yorùbá pẹ̀lú Fúlàní dé ọ̀dọ̀ ọlọ́pàá lẹ́yìn, ẹni tó ń béèrè béèrè, ibi tó yé mọ́ ni.
Ṣé pé báyìí ó wà ó ní ọgbọ́n Ó yé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó máa bú
Ibi tó yé, ibi tó rí ìrọ̀mọ́.
Àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá gan, ẹ̀yin Fúlàní máa wà.
Tó bá ti dé station nígbà tí Remi Àkánù, tí ẹni tó ń da màálù tó lè tọ́ bọ́ àpò tó dẹ̀ máa pe sẹ́ríkì wọn, sẹ́ríkì á dẹ̀ pé emir, emir á dẹ̀ wò pé òkè, inspector general, ọ̀gbẹ́ni ẹ, wọ́n mú àwọn aráàlú mi kan sí inú station yìí o, wọ́n náà dáràn báyìí báyìí, ẹ fi wọ́n lẹ̀ náà kẹ́ máa lọ ṣèwádìí ibi tẹ́ máa gbọ́ ọmọ nìyẹn. Nígbà tẹ́ni yẹn sọ pé ẹ kóhun náà bọ́ta kó lọ, kó bọ́ta kó lọ kojú Fúlàní, tọ́lọ́pàá bá wà mú tó wá ní à ṣé Fúlàní ń gbàṣẹ lọ́wọ́ Yorùbá ni? Ẹni tó ní làákàyè lèmi bá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ ẹni tí làákàyè kúrú.
Ẹ̀rìn kejì mi ní báyìí, ó jọ mí pa.
Ẹni tó mọ̀ pé tó bá bájà o ò lè jàre, èèyàn máa ń fọgbọ́n bàjà ni.
Adésínà, ayé máa bàjẹ́.
Wàá máa bàjà, wàá máa bẹ̀.
Ó máa padà wá bú ààrẹ.
Ó dáa, ṣé irú bàbá wa yìí, Olúwo, tó ti ń pe rẹ̀ ní ọba oníláwà nísìn, ṣé irú yẹn ò lè gbàbọ̀dẹ̀ fún Yorùbá?
Màá kọ́kọ́
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwa àti Fúlàní, ẹ̀yin ta lẹ́rò pé Olúwo máa wà?
Olúwo ó máa support Fúlàní straight ni.
Èèyàn téèyàn bá ń sọ̀rọ̀, Tí ṣe rí, mo ti ń sọ pé olótú ẹ̀ wọ́n ti ń fẹ́ máa ti ọ̀rọ̀ jáde ni. So ṣe rí, ẹ má bínú ẹ̀yin bàbá wa, mi ní sọ̀rọ̀ kọjá bí tẹ́ ní kí n sọ̀rọ̀ dé, ṣùgbọ́n ọ̀rọ̀ ti ń bọ́ sáwọn ibìkan tó yẹ ká sọ àkó ọ̀rọ̀ là. Ṣe rí, kò sí nǹkan kan táàrẹ gbọ́dọ̀ ṣe ń sìn ju pé Ládìpọ̀ díà lọ sí Òbúta panel.
Ẹ máa gbọ́ o.
Oyè tó ga jù, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni níta Yorùbá ready láti ṣe bẹ́ẹ̀ nǹkan.
Tó wá lọ bẹ̀bẹ̀ nígbà tó máa dé Òbúta panel, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà má ṣe kí ni kó má bínú sí àwọn fún àṣìṣe táwọn ṣe nínú ìjọba.
Simple as ABC.
Ebi bàbá Ọbásanjọ́ lọ sí Òbúta panel, nígbà tó dẹ̀ ti kúrò ńbẹ̀, ṣé ó yí orúkọ wọn padà?
Kò yí o.
Kí ààrẹ kọ́kọ́ gbé ipò ààrẹ tì ná.
Wọ́n gbé sẹ́gbẹ́ kan.
Kọ́ kọ́kọ́ ṣe nǹkan tó máa mú àlàáfíà wá sílẹ̀ Yorùbá.
Ó bẹ ọmọ Yorùbá.
Tó bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ bàbá làwọn náà, àwọn ti pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Tí ààrẹ bá bẹ ọmọ Yorùbá lẹ́yìn táwọn Yorùbá support ẹ pè mí lọ́mọ àlè.
Káàrẹ lọ ṣe àtúnṣe yẹn kí n tó rùn lẹ̀, kán jẹ́ kí àwọn tí ẹnu wọn yọ̀, kán jẹ́ kí ọ̀rọ̀ tán ti sọ kán kó jẹ. Tí ààrẹ àti Sunday Adéyẹmọ tó bá bẹ̀rẹ̀ sí jọ ń rẹ́pọ̀ ń sìn, ṣe mọ̀ pé àwọn kan sọ̀rọ̀ tó àwọn kan wà lórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ ń sìn tó ní lè wọ bí táwọn méjèèjì bá jókòó sí.
Wọ́n irọ́, wọn lè rẹ, ìyẹn ò lè ṣẹlẹ̀.
Ó dà tó máa rí pé ààrẹ ń bọ̀ báyìí, orí ìdọ̀bálẹ̀ ló máa wà tí táàrẹ máa fi kọjá.
A lè gbàdúrà ẹ̀, wọn lè.
Èmi ò rí tó ṣòro ń bẹ̀ o. Kálàáfíà lè jọba ńlẹ̀ Yorùbá, kí ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ kó lè wà, kí ọ́fíìsì ààrẹ kó lè padà ní iyì tó ní tẹ́lẹ̀. Ìmọ̀ràn mi kejì sí ààrẹ, gbogbo àwọn ẹgbẹ́ tó ti ya kúrò lábẹ́ OPC Ìbà Gani Adams, kí ààrẹ kan ṣe ètò. Mi ò ní ká mọ àwọn yẹn, kò kán dandan kán padà sábẹ́ wọn o, ṣùgbọ́n kí ìrẹ́pọ̀ wà, kó máa sọ̀rọ̀, kó jọ máa jọ ṣe àjọṣepọ̀, kó lè ránṣẹ́ síra wọn, kó lè jẹra wọn lọ́wọ́ kan.
Àwọn kan tiẹ̀ ti tún kúrò Àní ọmọ
Àwọn àti àwọn ọmọ tí bàbá Fẹ́mi Fáṣẹ̀hùn fi sílẹ̀, kọ́ rántí wípé igi ẹ ẹ kí náà ti pé ọ̀gẹ̀dẹ̀ tó bá wo kòkó tó bá yè kò gbọdọ̀ padà dígí burúkú.
Ẹ wò ẹ tó ń sọ̀rọ̀ rè.
Bàbá Fred Fáṣẹ̀hùn ò sí lé mọ́sìn. Ó yẹ kí ààrẹ máa jẹ́ bàbá fún gbogbo àwọn tó kù yẹn. Ó yẹ kí ààrẹ kó OPC Gani Adams kó kó mọ́ra, kó kó OPC Fred Fáṣẹ̀hùn kó ní àmójútó, kó máa ṣe àbẹ̀wò sí ilé bàbá Fáṣẹ̀hùn ní gbogbo ìgbà.
Níbo?
Torí pé ibẹ̀ ni orísun ààrẹ ti bẹ̀rẹ̀.
Ọ̀n ní ṣe
Tí ò bá sí bàbá Fáṣẹ̀hùn, kò ní sí ìta máa pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́ni.
Wọ́n máa fún wọn, máa ní kí ẹ̀kọ́ máa.
Yálà èèyàn fẹ́ bẹ́ẹ̀ àbẹ́yàn ò fẹ́ bẹ́ẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ ni ẹ̀ olótù. Ẹ má jẹ́ sọ̀rọ̀ kọjá bí tí mo gbé dé.
Ẹ àti tó more than one hour. Àti more than one hour. Gbogbo ẹ̀yin yẹn wa tí ẹ ti dúró, ẹ tó sọ láti bí wákàtí kan tí a ti wà lórí ètò yìí. Ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, ààrẹ oṣù àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, ọmọọba làwọn náà, àrẹ̀mọ ni wọ́n, Àrẹ̀mọ Abdulateef Adékúnlé Òye Adégoróyè. Àwọn náà ti ń bá a sọ láti bí wákàtí kan ó lé. Wọ́n máa ń sọ náà ni pé ìṣọ̀kan Yorùbá, ìlọsíwájú Yorùbá àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti àlàáfíà ilẹ̀ Yorùbá làwọn ń jà fún, pé kí oníwá kó bẹ́lẹ́yìn ṣe, kẹ́lẹ́yìn kó bóníwá ṣe, kí gbogbo wa kájọ wà ní ìṣọ̀kan àti ìrẹ́pọ̀, kílẹ̀ Yorùbá kó wọ́n bá di àtẹ̀mẹ́rì láàrin àwọn ẹ̀yà yòókù ní orílẹ̀-èdè yìí.
Ó máa tọ́ sí
Ààrẹ, ká tó máa lọ, ẹ bá sọ nọ́mbà yín fún àwọn èèyàn. Ẹ bá ní ẹnìkan méjì lẹ́fẹ̀ẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, pàápàá nípa ẹgbẹ́ yín àti bí ìṣọ̀kan yóò ṣe wà lẹ̀ Yorùbá.
Tá bá ní ẹni tó Ẹni tó fẹ́, ẹni tí ó bá fẹ́ gbà wá ní ìmọ̀ràn kan tó máa ṣe ilẹ̀ Yorùbá láǹfààní, àbí wọ́n ní ìrànlọ́wọ́ kan àbí kejì láti ṣe fún ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá láti lè jẹ́ kí ó tẹ̀síwájú, àbọ̀n fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, nọ́mbà tán lè pè mí sí òun ni 081
Dámilọ́lá àṣẹ wọlé ni.
081
46 66 02 88.
46 66 02 88. Ẹ̀pẹ̀lẹ́ kan sí.
081 46 66
081 46 66
Alhaji Ray,
02 88.
02 88.
WhatsApp mi, wọ́n lè pè mí ká sọ̀rọ̀ ọ̀nà wo la tún lè gbé gbà tí ilẹ̀ Yorùbá máa fi dá.
Babátúndé Mọ́rẹ́yìn náà.
Lọ́lá ìrìn béèrè lọ́wọ́ yín náà ká tó lọ.
Tí wọ́n bá fẹ́ béèrè
Ká tó lọ, ká fi bí ìṣẹ́jú kan lẹ̀. Ẹ bá tún nọ́mbà yẹn pè, ẹni bá fẹ́ béèrè lọ́wọ́ yín ká tó kò lórí ètò.
081 081
Ká pè yín wọlé sìn ká tó lọ. 081
46 66 02 88.
46 66 02 88.
Ẹ bá fẹ́ pè mí wọlé sí.
Ẹ bá fẹ́ pe ààrẹ wọlé, ẹ bá fẹ́ pe ààrẹ wọlé nísìn láti béèrè ọ̀rọ̀ kan méjì mẹ́ta lọ́wọ́ wọn ká tó di pé àkó lórí ètò.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ láàrin ìṣẹ́jú 1 sí 2. Ẹ pè ààrẹ wọn, nọ́mbà wọn náà ni a ti sọ yẹn.
So Nígbà tá a bá ń retí pípé yẹn, olótù kán rí i pé wọ́n bá wa pín ètò yìí títí tó máa fi dé ọ̀dọ̀ ààrẹ.
Wọ́n sọ Because àwọn tó wà lórí làbá ti wà bí almost 150 ni.
Kán pín kó dé ọ̀dọ̀ ààrẹ Almaroof ní Amẹ́ríkà.
Ah, èmi nìyẹn.
Ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ.
Ó ti dọ́dọ̀ mi o, mo ti gbọ́.
Ọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè, Saheed Ire.
Ṣé ti rí?
Àwọn èèyàn, ẹ mọ̀ rí pé láìkíò tó ń fi ń ronú, èrò tó ní èrò wọn yàtọ̀, kì í ṣe èrò àwọn tí òye wọn ò kò kún.
nípa Yorùbá nation.
So àwọn tí adẹ̀rí pé òye wọn kún yìí, kán pín kó dọ́dọ̀ wọn.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣe ti rí brother mi tó sọ̀rọ̀ yẹn? Ẹ̀hẹ́n. Náà nípa ọ̀rọ̀ àwọn ìyá tá à ń sọ, sister mi kan, oh, lolololo, they want to call in, you can call in right now. Ẹ kọ́kọ́ save number yẹn. The number is +1 202 855 1748. Everybody máa gbọ́ nǹkan tá à ń sọ ni o, nítorí pé ọ̀rọ̀ àwọn ìyá wa, ó ṣe kíni, ó ṣe kókó. I don't know, maybe my sister yẹn ṣì wà níbí àbí wọ́n sí bí, torí mi tí wọ́n bá ti sí bí, I think I have just to round up this láti jẹ́ pé ká parí show yìí, nítorí pé mo rí pé alẹ́ ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà ń bì tí mo ń gbà tó wà ní ọ̀nà jíjìn ni, because 8 o'clock ń sìn, 9, 10, 11, 12, 1, bí aago 1 ní Nàìjíríà. Ìyẹn tẹni tó bá níná, tó bá wà Nàìjíríà tó níná ni wọ́n tún lè wo show wa. But a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. Èmi lẹ máa máa rí, ẹ̀yin náà ni máa máa bá, torí láìsí ẹ̀yin mi ì lè ṣe show kankan. Tí bá ń pariwo ẹni tẹ́yìn kankan kò bá wò ó, à ní lè sọ̀rọ̀. But for the record, torí ngbà míì téèyàn bá ń sọ̀rọ̀ àbí téèyàn bá ń bú èébú nínú ẹgbẹ́, ẹ̀yin náà wò, abájọ ó fẹ́ blow ni. Eléyìí fẹ́ blow ni. Òfìlẹ̀ ìrébì táwọn apẹja yìí, ó fẹ́ blow ni. Mi ní ó ní ẹ̀gbọ́n tó ní post picture òun, ó fẹ́ káwọn ayé mọ̀ òun náà ni. Ẹ̀bọ̀ máa dúró de tán, ẹ máa dúró de. So kíní náà dèdè tákù bíi tèmi báyìí. Eléyìí ló ní tọba abájọ ọmọ Gani ni ó ní ṣe oríire. Ìwọ bọ́ yìí, Adésínà yìí, ayé ìyá ò ní da. So ìwọ lẹ́nu láti wá bú mi? Àwọn bàbá ẹ̀, bàbá ẹ̀ kò tó bú mi. Ààrẹ gọ́gọ́ fúnra rẹ̀ kò tó bẹ́ẹ̀. Ààrẹ Gani Adams kò tó bẹ́ẹ̀ kó ní ààrẹ wálé. Èmi àtàrẹ ló jẹ́ kájọ máa ta ó mọ̀ pé tí bá ń bá irú ìwọ yìí sọ̀rọ̀, mò ń waste saliva mi for nothing ni, torí you are not, ò jẹ́ nǹkan kan. Ààrẹ yín, ẹ̀gbọ́n ẹ̀ lèmi jẹ́. Àbórí ẹ ti dàrú ní Adésínà. Ṣé mi ń ṣẹgbẹ́ ààrẹ Gani Adams ni? Ẹ kàn máa jẹ́ ń bú, àmọ́ máa fẹjọ́ yín sùn. Máa kọ́kọ́ pe Dágunró kó wọ́nu. Èyí tẹ́ ẹ máa ń pera yín ní ọmọ ààrẹ Gani Adams, tẹ́ máa bọ́ bí tẹ́ máa bú àwa, ẹ máa bú àwa. Olórí burúkú ẹgbà tó ga yín fi voice message lẹ̀, ṣó ò gbọ́ ni? That boy called Adésínà, wọ́n ti send picture ẹ̀ sí mi. Ìgbà tó ga yín fi voice message lẹ̀, tó fi voice tó bú ìjọ, ṣé torí wọ́n bá wọ́n instead kó tètè jáde kó wá bẹ̀bẹ̀, ẹ fẹ́ kó bẹ̀bẹ̀, ẹ máa sún mi. Ẹ mọ̀ pé mò ń sọ ẹ jẹ́ pé ẹ rí pé gbogbo èèyàn, ẹ rí pé mo respect ààrẹ Gani Adams. Láti bí over 3 years ní mi ti bú ààrẹ Gani Adams mọ́, ààrẹ Ọ̀nà Kakanfò. Mo dẹ̀ respect post ẹ̀ nítorí pé bàbá mi ló fún. Àmọ́ àwọn èyí tẹ́ ẹ bá jẹ́ member OPC, torí OPU náà ti wà, OPC ti tún pín. Nígbà tó pín lórí Fáṣẹ̀hùn, èmi ò tiẹ̀ mọ̀ pé mi mọ̀ pé àwọn fashion míì tún yàtọ̀ sí ti Gani Adams. Wà láì mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, èmi rò pé ẹyọ kan náà ló kù ni. So ìkan ti tún pín lẹ́yìn àwọn Gani tó ti bọ́ bẹ̀. Ṣé wàá rí ẹ̀yin ọmọ Gani Adams, àtẹ̀yìn tí mo mọ̀ o, àtẹ̀yìn tí mi mọ̀ o, àtẹ̀tẹ̀ fi style wàá sọ̀rọ̀ ń bíbáyìí, ẹ sọ fún ọ̀gá yín Adésínà, tó bá ti padà gbọ́ kíní, tó bá fi rí nǹkan míì fi wò, sọ fún ọ̀gá ẹ wípé òun gangan ni mo fẹ́ kó bọ̀tà kó wá bú mi. Gbogbo ilẹ̀ gbọ́ voice message tó lọ káàkiri, tó lọ rampant. Ààrẹ dárúkọ mi. Mi ò bú màmá yìí, mi ì bú.
Ọ̀rọ̀ tó sọ insult náà ni pé mi ń sọ̀rọ̀ bí ọmọdé, bọ́ mi ò bọ́ta kí n tiẹ̀ play live show yẹn. So ó máa ń dùn mí tí àwọn ìkan nínú ọmọ ààrẹ bá bọ́ta, tó bá wá ń sọ̀rọ̀ sí mi, tẹ́ bá wá ń sọ̀rọ̀ sí èmi ní orí péjì mi. So ẹ wá expect kí n káwọ́ gbéra, kí n má bú Gani Adams. Àmọ́ ìdí tí mi fi bú Gani Adams, èmi ló yé bọ́. Ẹ máa tẹ̀mí ní pẹ́pẹ́, ẹ máa tẹ̀mí débẹ̀. Tẹ́ bá tẹ̀mí, ààrẹ Gani Adams ò ní kankan tó máa ṣe fún mi o. Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi jẹ, àwa la fi jẹ́ lọ́yọ̀ọ́ o. Kò sí kankan tó lè ṣe fún èmi. Mo dá kó jẹ́ wà Adésínà, Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ Gani Adams lẹ́ni is my junior in Asarudin Secondary School, Randu Avenue, BUU. Ẹ lọ béèrè. Bẹ́ẹ̀ ni, junior tèmi ni ní school. Èmi ò dẹ́ ṣẹgbẹ́ lọ́jọ́ orí. Àwa wí tán, ẹ máa ní kéde kan, èèyàn kan ju èèyàn kan lọ, èèyàn kan ṣe kéde kan. Ọmọ ọdún mélòó láàrin Gani Adams kan tẹ́ ń pàdé pé ẹ̀gbọ́n Sunday? Ọdún mélòó ló fi ju Sunday Igboho lọ? Àbó lórí burúkú ni gbogbo yín ni. Tàbádẹ́ ń wò tá a fẹ́ sọ̀rọ̀, wọ́n á ṣà fún wa lọ́rùn tá a máa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, màá fi ẹjọ́ yẹn sun èèyàn kan, màá fi message lẹ̀ sí, màá send picture yìí sí. Tí wọ́n bá kìlọ̀ fún fúnra mi ni máa bẹ̀rẹ̀ sí bá ààrẹ pò ó sìn. Ẹ dẹ̀ mọ̀ pé tèmi bá bẹ̀rẹ̀, gbogbo àwọn yẹn, gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, wọn mọ ṣìtà bọ̀tà rẹ̀. Mo mọ nǹkan tí mo lè sọ tí mo lè da péjì rú bọ́. Ọlọ́run ò dá wa léèyàn tó ń da nǹkan rú. Ṣé voice tó ń play yẹn, ṣé voice tó yẹ pé àwa tá a kọ́kọ́ ní lọ́wọ́ gan àplay ẹ̀? Wàláì Dámilọ́lá, àwa tá mo lè fi gbogbo nǹkan búra sí voice yẹn, ọwọ́ tiwa ló kọ́kọ́ dé sí, ọwọ́ wa ló dé sí. Ìwé tẹ́ ẹ kọ́kọ́kọ́ tẹ́ ẹ̀sùn tẹ́ ẹ wo, ọwọ́ wa ló ti dé sí láti 2021. Ṣé mi ò respect ẹ ni? Do you guys know the respect I give to Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n nítorí èèyàn kan nìyàn ṣe máa ń pọ̀yàn kan lé. Kábíyèsí, kọ́lọ́n fi ọ̀run kẹ́ bàbá. Ó ti kú ọ̀láǹsìn ní Nàìjíríà tí wọ́n ti wà ní 12. On the 22 ni bàbá mi máa pé ọdún 2 tí bàbá láàfin fi ayé sílẹ̀. Bàbá ní Ọ̀yọ́mèsì. Mo ní sáà bàbá sọmọ wa bú Gani Adams ni. Ṣé wo mọ̀ pé tó o bá ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò, o mọ̀ pé mi bàbá rẹ ló ń bú, torí mi mo fi joyè? Tó o bá ń bú K1 the Ultimate, ṣé o mọ̀ pé mi bàbá rẹ mò ń bú, torí mi mo fi joyè? Àwọn oyè tó lágbára nílẹ̀ Yorùbá ni bàbá fi wọ́n jẹ yẹn. Mo dẹ̀ ti sọ kíní kan fáwọn èèyàn pé láìkú ẹ̀gìrì, wọn kì í fi awọ ẹ̀ ṣe gbẹ̀du. Kò sẹ́ni tó lè gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ ààrẹ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ̀yin ọmọ wèrè tẹ́ wá bí ẹ̀kọ́ fẹ́ jẹ́ ká máa bu ni. Èmi ò dẹ́ bú ọmọ yìí o, because mo respect ẹ̀ lápá kan. Apart from being pé bàbá mi ló fi jẹ oyè, mo respect ẹ̀ lápá kan, mo respect ẹ̀ lápá kejì, mo lè disrespect ẹ̀ lápá kẹta, nítorí pé ẹ̀ ń fún àwọn èèyàn ní ọ̀rọ̀ sọ, nítorí pé àwọn ò wá síbí láti máa bú Ìbà Gani Adams. Èmi gangan fúnra mi, àwọn èèyàn ti challenge mi pé wá, ààrẹ, ṣé Sunday Igboho ló ń support ni àbí Ààrẹ Ọ̀nà Kakanfò? Mo ní méjèèjì, àbùlà ní tèmi. Ọ̀làjú burúkú ló dé, Yẹ́misí, ọ̀làjú burúkú ló dé, sister mi. Ọ̀làjú débi pé àní wọ́n ń gbé bàbá 90 years ṣépè lórí iṣu Ọbàtálá lẹ́ni, bàbá Bánjí Akíntóyè. Àwọn ọmọ tó ju ọmọ tó ìwọ eléyìí tó ń sọ̀rọ̀ yìí, tí bá wo ó lè jó àtàkọ́bí mi lẹ́gbẹ́ idiot tó sọ̀rọ̀ yìí o. Mi ì ní fi picture ẹ̀wọ̀n tó ló máa fọgbọ́n star. Tí bá fi picture ẹ̀wọ̀n, mo ti jẹ́ kó náà star nìyẹn. Ó lè dọ̀la kó náà gbé show, kó bọ́ta, kó náà fẹ́ sọ̀rọ̀ pé èmi làárẹ̀ àmàrúfù bújọ́ yẹn, mo fẹ́ wá fún lésì. Àní dárúkọ wọn. But in as much tẹ́ bá ṣe ń continue, tẹ́ ṣe ń continue wípé tí a bá ti ń sọ̀rọ̀, ẹyẹ ọmọ Gani Adams máa wá fún èmi ààrẹ àmàrúfù. Ah, mi ò leave wọn o. No, alájà, I won't leave them. Wọn lè máa insult mi, màá máa bá ilé ẹjọ́ fún wọn, because ìjọ tí bá máa jáde láti wá bú ààrẹ mi, nífẹ̀ẹ́ kẹ́ni kankan blame mi. Kì í ṣe pé mi ì lè bú o. Ààrẹ ò kọjá tí mo lè bú, kò ju mi lọ lọ́jọ́ orí náà. Mo respect position yẹn. Number one, mo kọ́ respect pé ó jẹ́ olórí OPC. Mo respect yẹn torí ọmọ Yorùbá ni mímí sọmọ àlè. Mo láwọn OPC lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ.
Ẹlẹ́ẹ̀kejì, mo tún wá fún ní respect pé bàbá fi jẹ olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n ti bú àwa ọmọ Ọ̀yọ́ náà nítorí ààrẹ yìí. Àwọn olórí burúkú tí wọ́n á ń sọ̀rọ̀, ṣé kò yẹ kó ní wọ́n máa pé?
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.